Public. You all put yourself in section. You queue behind the same family, put all your resources in the hands of each of the family members, one for the wife, one for the mama and the brother, another one for the baba, and you are now asking, all of them are now asking, government, give us justice. Go and investigate. The government will look and say, everything is the truth that we need to know. Witnesses is from you. Even the evidence is within you people. And so why you not saying we should give you justice? What is all this? Oh, yeah, kò sí yẹn gbogbo tó play mẹ́. So it's quite funny when she jump and say it's accountability. I'm like, I'm just starting off. I have so many things to do. And you came up with this one. Am I going to?
Word straight o. Èmi èmi ò kí ń kéèyàn máa borí èèyàn jẹ́.
Hold on. Gold, àbí kí lorúkọ ẹ? The question is, it was your account.
Yeah, gold lorúkọ mi.
Let him go on my behalf. I let, hold on, hold on, hold on, hold on.
Nobody gbowó, nobody, let's set it straight. Nobody gbowó on your behalf.
People wanted to support me. Me, lọ́tọ̀rọ̀ owó lọ́wọ́ anybody. They wanted to support me, and I nominated Bossman. Okay, they should give it to Bossman. How Bossman turned out to use your account, I don't know. How much you all collected on behalf of me?
Hello.
Nobody, none of you gave me account.
Yomi.
So, èmi ṣiṣẹ́ fún yín ni.
That is not your protest is ya ó yàtọ̀ sí you going to Mohbad house. Ṣé Mohbad house?
Ṣèṣe àti they said the protest is different from going to Mohbad's house, but yet we are doing justice for Mohbad. How do you quickly differentiate that? Is it not the same struggle? Ẹ wo when tó bá ti fẹ́ gbé ète wọn jáde, if you are very weak, you should know that these people are very funny. The moment you said that, when it no, I am in a serious mess, Yomi, but I'm not, I can't go back. I cannot go back. I have to continue with. Kí ló dé tí o lè gbé síbí screen? Kí ló dé tí o bọ̀ síbí screen? Shrink, àbí? Mi ò gbọ́ yín o, I can't hear you guys o.
It wasn't like you had that address with you before online.
Okay, now, hold on. Can I ask you a question?
Ó ní pé ibẹ̀ yẹn wrong pé wrong address.
Yeah, you can ask me. Well, you can ask me. Let him ask you question, I will answer it.
Ó wá pé no, Wura, let me clear that part. Wura, let me clear that part.
Let me, number one,
Address ta fún a ní afọ ní ṣe Royal Pine la fún ṣá. Later but wá dé wrong address.
no, you gave me a wrong address and you said you are not even the one that even gave it to me.
Ó ní wrong address pé ó pọ̀ ní o. So I now reach out to Mr.
You denied it.
Wa. I guess he too, Yomi náà tún reach out sí Mr. Miwa. So Mr. Miwa send me the real address.
Èmi ò reach out sí Mr. Muyiwa. Mr. Muyiwa reached out to me because
Mi ò rí ṣáà sí Mr. Torí Mr. Muyiwa wà ń bẹ̀. Ó wà lórí call bí, and I'm saying it, I did not reach out to you. Wọ́n kàn ṣáà ń ṣe mí, wọ́n sọ mí, wọ́n kàn gbá mi. The only alibi and the only opportunity was because they are acting like you met us with justice for Mohbad before you came on TikTok. And then they are the ones trying to say, let us, since Yomi is going to work and help us, let us gather money for him so that he can help us in this struggle. But it's most of his support. Ogun yàgbẹ́ burúkú ni. Ọ̀rọ̀ wọn dàbí èṣù òfúnni lẹ́díẹ̀sì tó máa gba odindi orí lọ́wọ́ ọmọ lọ́wọ́ ẹni. Nígbà tẹ́ bá lẹ̀ support ẹ wo orú tó ń sọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n send owó fún extension, kò sí tó kàn mí bẹ́ẹ̀. Mo ti sọ bí tẹ́ bá send ẹ̀ sí, it is gonna be my joy. It was the height of it. Ẹ̀dẹ̀ tún bẹ̀rẹ̀ sí yí mọ́ mi lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí ń parọ́ oríṣiríṣi. Wọ́n tún fẹ́ ṣe bálabàla. But kẹ́ tó mọ̀ pé gbogbo àwọn kìíní ara yín lè máa padà fi kó bá. Gbogbo ẹ̀yin tí a bá ṣàfẹ́ gbégbé ẹ mẹ́sàn pé yọjú physical. Ok o, kò sí wàhálà, mi ní sọ̀rọ̀ jù. Ẹ máa gbọ́ lọ.
Baba Mohbad probably called him. I don't forget you know.
Because I reach out to Mr. Miwa, èmi ni mo reach out sí Mr. Miwa pé you're on your way to Royal Pine.
Bossman, did you deny not giving me address?
But
Tí mo ṣe mistake lọ about, oh, deny it.
I need Mr. Miwa, I said to you, ó wà nínú chat.
Hold on, hold on, hold on, hold on. Did you?
He passively, because kò sí nǹkan tí mo fẹ́ lọ ṣe nínú ilé Mohbad. Worst case, I will go to the streets, but my intention is I want to go and ask people questions around there.
Go to the hospital, go to pharmacy around there. Àwọn nǹkan tí má lè get. And then he added, he said, me, èyí tó wà important sí mi ni, I want to know the distance from Mohbad's estate to Kuramed Hospital, because they have been saying, oh, they took Okada, they did kiriko. I said, don't worry, when I get there, I will get that fact for you. And even kó tẹ̀ wá jẹ́ pé wọ́n ló rán mi lọ gbogbo yẹn pé, okay, Mr. Yomi o, you are my servant, go to Mohbad's estate. You have to tell me how I'm going to get into that estate. Àfẹni tí o bá mọ estate Mohbad, tó bá dẹ́nu ọ̀nà gate, they will ask you, call the person you are going to meet to call the gate. So why, if you have sent me to go there, you would have told me how I'm going to enter the estate. Àbí báwo ló ṣe expect pé o fẹ́ rán actor lọ síbi tí mi ò ní ní access code wọnú bẹ̀? Ṣé kí n lọ dọ́fẹ́ wọlé ni? So ibi tẹ́mi náà mọ̀ pé máa lọ àbí máa ráyè wọlé àbí tí mo ti ní idea ẹ̀. Certainly I want to know how will I enter so that I won't be embarrassed. So nítorí pé mò ń wá owó sí kí n máa gba insult káàkiri kọ́ máa embarrass, irú owó wèrè wo nìyẹn? Nígbà tí iṣẹ́ tíátà ò fún mi ní insult, iṣẹ́ tó jẹ́ pé à ń ṣe, àwọn tó ń jẹ governor, senator, wọ́n sì rí i pé àwọn pípé owó lè máa wà lọ́wọ́ bí tiwa, wà ń jí owó ni o. But these people, people love them genuinely. Ẹ mọ nǹkan tó mean to be an actor ni. You are doing something that people love you as if you are part of the family. Tí n bá travel abroad pé mo lọ tour pẹ̀lú fíìmù mi, people receive me in their home. Wọn ò mọ̀ mí rí, wọn ò mọ̀ bóyá mo ní any sickness, wọn ò mọ̀ bóyá mo máa ń họrun, wọn ò mọ̀ bóyá mo ní wárápá, wọn ò mọ̀. They love you. Wọn ò mọ̀ bóyá máa kú next week, wọn ò mọ̀ anything. They just want to stand by you, they want to love you. Ṣáwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni màá wá fortify, màá wá ní kẹ́ wá máa dúró, kẹ́ máa fi owó kí màá ní mi ẹni fẹ́ trade for what? Ṣé torí pé mò ń rin ìhò kí tó wá jọ yín ni, àbí torí mi ìfowó kọ́lé ń diṣẹ́ tíátà, àbí mi ò rówó lọ lóyìnbó? I was on the world tour. Ẹ̀mẹ́rin ni mo wọ Amẹ́ríkà, ẹ̀ẹ̀mejì mo wọ Canada, ẹ̀ẹ̀mẹ́ta ni mo wọ UK. Go and meet big boy. I told you I'm doing something. I'm coming, okay? I love you. Mo ń ṣe dáadáa bó ṣe wù mí wọ̀n bá tèmi. That there is no basis to compare me with any of my colleagues, because wọ́n wò báyìí pé, ah, ọmọ Yomi yẹn náà ń gbìyànjú o. Bá a ṣe fíìmù, fíìmù ẹ̀ máa make sense. Ó lè lọ everywhere all over the world. Mo ń lọ bí tó wù mí kí tó wá jọ yín, mo ti kọ́lé mi kí tó wá jọ yín lórí Justice for Mohbad. And suddenly, ẹ dẹ̀ wò pé that's, and some of you are now beginning to think those doing that, they are actually part of you seeking justice. Don't blame those that choose to stand with them. You don't know their motive. Everybody ló ń pọ́n gbogbo ọ̀yà ló ń pè rẹ̀ lódù. Àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀, àwa la èmi ò finú fẹ́ dọ̀ kó ṣe pé wọ́n hate me, but they are like, "Ah, ọmọ ọ̀bọ yìí ó ti fẹ́ gbé, ó ti fẹ́ lọ." So the best thing they can be doing is kọ̀ọ̀rọ̀ kó jẹ́ Yomi yẹn ló máa padà rí gbogbo yìí ṣe lọ yẹn. They will get close to me and block it. They prefer it to be blocked. Kọ̀ọ̀rọ̀ kó jẹ́ Yomi yẹn, ó wá pè kó jẹ́ ọ̀dọ̀ bàbá yẹn nìkan ni. Ó pè kó jẹ́ bàbá yẹn nìkan ló máa rí justice yẹn. And they were trying to make the baba look like we are supporting you because ẹ̀yin lọ́mọ yín kú. But instead of that, they know that tabanika fún Yomi support yìí, ó wá a máa rí justice. But if it is not coming from them, ó pè kan bá gbogbo tí mi ṣe jẹ́. I am not in competition with anybody. It is not a crime anybody donates to foundation. If you call and donate fún, you are donating because you believe in a good cause and you see a human tó fi rẹ̀ sílẹ̀, ẹni tó ní orúkọ ẹ̀ tó fi ń jà, tó fi ń ṣe àwọn ọkọ mi, gbogbo orin tí mo rìn tó jẹ́ kó wà ṣọ́tà yẹn, tó mò ń get result yẹn, n tí mo ti build ni mo fi ń negotiate ju kò ń ṣòwò. And at the end of the day, can continue to hear what they are saying here. Kí tó wá padà sọ̀rọ̀ Bíọ́dún làwọn yẹn ni o, ẹ máa wò ń bí yìí o. She could not come straight to tell me she's actually a frontliner in justice for Mohbad. Èmi ò mọ̀ pé tí ń bá wọn ilé ṣe meeting lẹ́yìn. I don't know she has been the one condemning, lying against me and giving them false hopes. Kó máa ní don't trust Yomi, ẹ òbí Yomi ẹ mo báyìí pé, ah, ẹ dẹ̀ ń gbarú èèyàn báyìí gbọ́ ládùúgbò mo ṣe wà plain tó. Ah, ọmọ kí Nàìjíríà tó lè da ọba mi ìrírú mi mo fẹ́ràn pé mi ìrírú àwọn èèyàn báyìí rí. Irú yẹn lè wá ń gbàgbọ́. Wọ́n kí ni mo ṣe tí o torí ẹ̀ fún mo kò kí ni ẹ̀ ti gbé lọ. Wọ́n tẹ̀tẹ̀ kùtẹ̀. Ń bọ̀.
You see?
Ní
No.
Okay, anyway, but what I would. Àníyàn rẹ̀ ló wà crucial. Àwọn tẹ́ ẹ̀ sọ yìí, àwọn tó gbẹ̀mí èèyàn. Nígbà Hold on, hold on, hold on, hold on.
Nobody, let's set it straight. Nobody go on your behalf.
People wanted to support me. Me, lọ tọrọ owó lọ́wọ́ anybody.
Ẹ ti gbọ́ bí ìyá mi.
They wanted to collect money for me. I am. Hold on, hold on. If you say Mohbad's house, ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ bossman pé ṣé òun ló fún mi ládírẹ́sì ní Mohbad.
You did not nominate not
Yes, he did.
I am the one that I told you did not nominate me.
The topic. The topic.
We did give you the address because Mr.
Hold on.
Who gave me the address?
Yomi, except you want to lie. On the 1st of September, hold on, hold on.
Who did you say gave me the address?
Wait, on the 1st of September, wait, on the 1st of September, no, let's get it back.
Who did you say? I need to answer that. Did Bossman said he gave me the address?
On the 1st of September, I was on a call with you, with Bossman and Baba Mohbad. Yes or no?
I am asking you a question. Did Bossman give me address?
And we asked Baba, wait, and we asked Baba for the address.
Answer that question. Answer that question for me. Answer that question.
That what?
Yeah.
Let's start from the beginning.
No.
What is your question? What is your question?
On the 1st of September, I was on a call with you, Baba Mohbad and Bossman.
About what?
And in that call, we asked for the address from Baba Mohbad.
Please power tap.
Baba Mohbad said he did not know that address offhand. Pé Guresi máa mọ̀. I went off that call to go and call Guresi. Whatever happened afterwards, I don't know. But me, I know I sent that address to you. Royal Pine Orchid is in our chat. So if you have gotten it from maybe Mr. Muyiwa or Bossman, I don't know. But you asked for that address.
No.
It wasn't like you had that address
This what happened.
Okay, now,
with you before online.
Royal Yeah, only pé ibẹ̀ yẹn wrong, pé wrong
hold on. Can I ask you a question?
Yeah, you can ask me.
address.
Wait, you can ask me.
Ó wá pé no.
Let him ask you question. I will answer it.
Wúrà, let me clear that part. Wúrà, let me clear that part.
Let me, number one,
Address ta fún a ní afọ ní ṣé Royal Pine la fún ṣá. Later, but wá dé bá wrong address.
no, you gave me a wrong address and you said you are not even the one that even gave it to me.
Ó ní wrong address pé ó kọ́ ni o. So I now reach out to Mr.
You denied it.
Wa. I guess he too, Yomi náà tún reach out sí Mr. Muyiwa. So Mr. Muyiwa send me the real address.
Èmi ò reach out sí Mr. Muyiwa. Mr. Muyiwa reached out to me because Baba Mohbad probably called him. I don't forget you.
Because I reach out to Mr. Muyiwa, èmi ni mo reach out sí Mr. Muyiwa pé you are on your way to Royal Pine.
Bossman, did you deny not giving me address?
But
Tí mo ṣe mistake lọ about, oh, deny it.
I need Mr. Muyiwa, I say to you, ó wà nínú chat.
Hold on, hold on, hold on, hold on. Did you deny that address tí mo ṣe mistake lọ? Did you deny that you never even mentioned any address to me? Did you deny or not?
Hello, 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 Yomi. Jẹ́ ká máa fún lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Answer the question. Why I tí mo sọnù?
Listen to me. The address, I just said it, oh, and I will repeat it again what I just said. The address, hold on, hold on.
Yeah, boss man. Boss man, say no, there is that this why we are here.
Address that was given to
That's not the reason we are here.
the address that was given.
That's what I'm saying.
This is the reason. This is the reason.
That's not the reason we are here. Settle your scores later. But what I'm saying to Yomi Fabiyi is that there's no phase on Mohbad Street. You can quote me anywhere. There is no phase. I'm telling you.
There is no what?
There is no space. That number you get from Mr. Muyiwa is non-existent. That number, the one opposite Mohbad house, is 18C. And I'm telling you, it's not phase. And that is the one that you said that they wanted to kill there. It's like seven buildings away from Mohbad's house. So there is no way if she had camera in front of her house, mọ́tò tó kọjá nìkan ló máa rí for point directly to Mohbad's house. That is what I'm trying to establish here.
See, all this, hello, hello, hello,
They are I didn't take it to Mohbad's house.
Bíọ́dún ló sọ̀rọ̀ yẹn àbí?
Yes.
I don't know what your theories are all about.
I'm speaking to what I
Mr. Famuyiwa,
Yeah.
you have a location of where I told you the CCTV is. I have asked you to put my name in the court affidavit.
Yes.
And I've told you when you get where you are going, call me when you get to that place, bailiff máa ló máa mú lọ, kò ṣe ilẹ̀ máa mú lọ.
Okay, your name.
Tẹ́ bá ti tẹ̀lé, tó bá tẹ̀lé lọ, kọ́ tẹ buzzer and you get through to the person, you drop the court order, you get the CCTV. Gbogbo ìtàwọn ilé ìsọ yìí tó ń wá gbogbo kìíní yẹn, baba, don't, we are looking for justice and me ilé wa stupid kì í máa ní kẹ́ lọ síbi tí ò sí kankan because I know it's not even making sense to me because me ilé màá fi, I don't mọ nǹkan tẹ́ ẹ̀ fi yàn pé màá fi lébílẹ̀ látàbẹ́kúta ẹni tí ẹni mi ò rí rí from anywhere.
Okay.
You saw me in Orchid tí mo rí gbèrègbèrè, ẹ sọ mí di gbà wọlé, so màá kọ́ dédé máa make up nǹkan tí ò sí, mo dẹ̀ tún bọ́ta bèrè sí.
When I know my name and everything is on the justice. When you come and because you are telling me kini kan lọ́wọ́ iṣẹ́ ẹni kan tá à ń ṣe when I'm giving you an address. Ẹ get the court order.
Mr.
Mo ti sọ ibi tó wà fún yín. All you just need to do is get back to me. Tẹ bá ti ń dé àdúgbò yẹn, ẹ ṣe fídíò.
Mi, mo support nǹkan tó
Màá fi bẹ̀ hàn yín gbogbo. Ilé ẹ̀rọ rẹ̀ gidi tó fẹ́ ṣe kan pẹ̀lú bailiff. Look at what they are coming to tell me on my phone. Is pure nonsense.
Mr. Miwa,
I'm not doing anything. I'm stuck.
Ẹ lọ gba court order kẹ address yìí. Court yẹn.
So at the end of the day, the bossman said he supports what I suggested that they should go and do. And I felt there was no problem then. I never knew some people are still believing the Biodun Lawal, and they were trying to put like a search beam, a searchlight or fog light on whatever I was doing then. I never knew. Èmi, ọlọ́rọ̀ àbí tí dídì, mi kàn máa ń ṣe life mi bó ṣe wù mí. I always believe that everybody is it's quite sad. Hold on, let me see this one.
We need to see it.
Okay.
But how are you gonna see it without a court order? How are you gonna see somebody's private property without his permission if he said you can't view it without a court order?
We
So how are you gonna see it?
No. This is how it works. If the man is ready to cooperate with us, we will discuss with him. Sir, we will bring court order. But for us to bring court order, we need to view, we need to get an order for if it is what we want.
Oh,
The point is
Then when we look at it, when we wait, when we look at it and we discover that it is what we want, then we get an order to come and get it.
He's not gonna let you watch.
So that it will be so that it will be presentable legally.
He's not gonna let you watch the play.
The law.
Oh my God.
Can I say something? Can I
Okay.
Yeah, go ahead.
say something?
Go ahead.
If you are doing an investigation and you get to realize that the camera here should be able to capture something or should give you one or two clues, you want to check it, and the person says, "I can't allow you to see except you bring a court order." You cannot tell the person that you have to see if it has the image you want to see before you go and get court order.
Exactly.
Meanwhile, I have told you what is in the CCTV. Maybe you are not listening.
I listen to you. It is, but look, it is, I'm relying
This is me speaking with your, that is Barrister Odumosu, and the lady, one blessing that he said bought car for Baba Mohbad in America. The PR person, Aye Pareti, Mr. Famuyiwa, and myself. So I hope you guys are listening. That's another set of voice note.
on the fact that you have seen it. If you have seen it, it is that authority that is to see it that will take us through to see it.
Forget about my own, whether I've seen it or not. Okay, erase the fact that I have seen or I didn't see. And you're to the proof. But I am telling you on my honor, sir, if this is it, ẹ máa gbọ́dọ̀ mi, kò ń ṣe nǹkan tó le. You are not paying for anything there. You only need his help. You are doing an investigation. You are doing fact finding. You want to know if something. And I told you that one. This particular house, the address I sent to you is on the same street with Mohbad. You have gotten the exact house address. I don't know why you said it's not complete. I've told you where the house, the address is situated. What you need to do is, we have from a reliable source, and that's why you said
Is it the man that is it the only occupant of that apartment, of that house? Is it the only occupant?
It should be, but that camera is the only one outside. So it's the only camera in front of
Okay.
Ẹ
that property. Is you indicate. If you want a picture of it, fine. If you don't want a picture, you can always take a picture of that. But if you go there and say the camera in front of this social house, that it's going to be aiding social investigation, and the judge said if from this affidavit sworn to, they said they want to put my name. I said fine. I can come back to Nigeria because of this.
So that's my engagement with the legal team and stuff like that on that one. So mo have play because they were saying the okay, that lórí ẹbí ló play voice yẹn mi kò sí bí. I don't have a voice of kan mo mọ number ẹni yẹn sìn. If I know the guy's number who claimed to have shutted me up, I would have easily go back to our chats. But me, I run an open book.
Because part of those things that I was advised is that since I am the one on the front line and the fact that so many information I don't have them, so I shouldn't be too rigid. People will want to send me information and all of that. But I don't know if it's okay to read this stuff, but it's irrelevant to me because this Biodun Lawal Leni, accused we should look into our matter. I don't know whether I was even thinking maybe it's an ambush or they just want me to go and make trouble. I am saying, and then they know that I will be meeting a brick wall. But of course, if the voice certainly was direct, I would have taken it up. But I can assure you guys, we are already in court with King White, that is the Koleosho stuff, and I can tell you all for free, he was invited in by the police last week or thereabouts, and his phone was actually investigated because he had made several attempts to retrieve the phone from the police. Don't forget, mo ti pariwo síta, mo ní one of the presidential aspirants was calling them in that same zone 2 that, oh, blah, blah, blah. And they will be doing all their shenanigans and whatever they want to do. Gbogbo pátá, gbogbo àwọn yẹn, gbogbo whatever tó bá ṣe, orí wọn ló pa padà dàlé. So at the end of the day, they're going to be making a whole lot of stuff. Ah, we want the phone. And I was able to stand up firmly, and to God be the glory, the police there from the head through to that department, they stood firm, and phone forensic was done, and the police extracted whatever they can extract, and the ones that they will be using first in the case tó ń lọ ní tó máa try about bẹ̀rẹ̀ ní 27th of June. The whatever I must have read to you guys yesterday, it has been extracted officially according to Police Act, and it will be established and used in the ongoing court case. So, and that is that one. Any other one, later ni gbogbo yẹn máa ṣe iṣẹ́ tó máa ṣe by the special grace of God. So continue to pray for us. Gbogbo yẹn this time ọmọ àjàkúrò gbogbo àwọn double agents, àwọn contractors tó wà láàrin wa àtàwọn ajẹnifẹ́ni, àwọn you will start seeing them, they will come up in their full flesh, especially those ones that they would want it to be either them or no other person. So, and it's quite unfortunate that if truly, rather, Mr. Famuyiwa and Baba Mohbad believed in this Biodun Lawal, the boss man, and all of what they were doing to actually give us some leverage tó fi block gbogbo nǹkan tá à ń ṣe, tó fi dá gbogbo ìrìn àjò yẹn rú. Ó kù wọ́n kọ́ lọ́hùn. But I can tell you for free, justice for Mohbad is on its way, and the government that I know, they are not also relenting. So, and how police work, how information filters, how police will want to look for, wọ́n lè máa investigate èèyàn kan gba òkè wọlé, kó dẹ̀ pé sàlẹ̀ ni wọ́n ṣì ń lọ. But you see all these people coming to social media to tell you, ah, báwo ló ṣe dọ́wọ́ Yomi, Yomi ṣe kinní kan, gbogbo nǹkan tó bá sọ, tó bá ọkàn bóbò yín ni, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò ní, it's not gonna go anywhere. Wọ́n á wá ṣe gbogbo abracadabra wọn, ẹ bá fall fún. Majority wọn ò já nǹkan, ò já mọ́ kankan. Rọ́dọ̀ ọ̀dọ́ tó máa ṣe lórí social media kó máa tẹnu bọlẹ̀ kiri. Èyí tí máa lè rí gbá sẹ́wọ̀n tó máa bá ti rí wọn máa ṣẹjọ́ tí máa lè rí bùsùn. Whatever the case may be, they will come up with their own nonsense, and you know they have some little coins to throw around and people fooling them. Wọ́n mọ bó ṣe ń dáhùn àwọn owó dọ̀tí yẹn because tẹ́ bá ti ká wọn báyìí, they are drowning and they will want to cling on anything. But I have been saying this over and over. I am not doing justice for anybody. I only for Mohbad. And I am not going to be saying I want to be selective. If I find you on the way, I don't care. I will expose anything. It's because I want to get my justice. It's not because I have anybody in mind. Èmi ò lè wo pé mo bá kinní kan bẹ́ẹ̀ mo ní jẹ́ wá pọ́n wọlé máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà. I don't do that nonsense. And whatever it is, you have to understand the game plan or the usual MO, the modus of operandi. It's no longer a news that people are supporting. I've come here to say it openly. People know that they are supporting. Whoever is supporting what I'm doing with double mind, Or trying to support with a mindset that will find what we can use to blackmail. It's quite unfortunate that that is who they are and that is what they represent. But it's quite unfortunate that they lack shame and dignity to look at. So what about those things that this person has been doing that we don't even know where he's getting funds from? As I can tell you for free. Ọlọ́run ló mọ iye owó tó lù ẹ̀ ti yá tó lọ wájú yẹn, èyí tí mo ti fi owó iṣẹ́ tí mo ṣe, àtowó mo ti gbaṣẹ́ eléyìí o, mo fẹ́ ṣe MC bí ni o, àtowó kìíní kan bẹ́ẹ̀ di àgbẹ̀ àkànná sórí ẹ̀ ni. Even as we speak now, mo ṣe game, mo ṣe birthday, mo lọ sí show ní bẹ́ẹ̀, gbogbo ẹ̀ orí Justice for Mohbad náà lásán lọ́lé. Do you know the dollars involved? Millions ó ti bá lọ. So tí mi ò dẹ̀ kanra, mi ò ní kankan, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo wà níbi tí mo wà níbí. So, and that's to tell you that when you see them come up with all their shenanigans and stuff, it's because wọn ò ní ohun tó fẹ́ ṣe. The only thing they want to do is if you can just come under us or put us where we can. So I'm coming, Akorede. Let's go on the musical break, and when we come back, then I will see it on.
Láti olórí ibú wo?
Olórí ẹ èmi á sọ ní tèmi mọ̀ torí nípa Gùrẹ́sì, òun nìkan nígbà tó fẹ́ bú ó ní má ó ní má sọ bẹ́ẹ̀.
Ètò rẹ̀ ló ṣe yẹ kó gbé gbẹ́rẹ̀ sí ọmọ ọmọ inú ẹ̀.
Ó gbàdúrà fún Gùrẹ́sì bọ́ Kúmà kò sí ọ̀rọ̀ tí kò sọ lórí Gùrẹ́sì ẹjọ́
Ẹ̀gbà tó ẹ ṣàfẹ́ Bàtúwìnì ẹ ṣàfẹ́ jẹ́ kíkú ẹ̀ chairman wá bí báyìí.
Ìdí náà láyé wọn fi bàjẹ́, ayé wọn dìdí bàjẹ́ ni.
Ẹ fẹ́ tọ́ jẹ́.
Ayé wọn farabalẹ̀ bàjẹ́ ni.
Tó bá yẹ pé ṣé àmà bá ó gbàdúrà fún Gùrẹ́sì, wọ́n ṣe dáadáa gbà yẹn.
Mímì mímì fẹ́ jẹ́ kí chairman wá ó ṣe dáadáa gbogbo.
Ah, irọ́ irọ́ irọ́, ah, ó gbàdúrà fún Gùrẹ́sì èèyàn wa.
Àní Sapuma yẹn lọ̀rọ̀ wọn tẹ̀ ń dùn. Àtijọ́ ìmọ̀ wọn gbé wọn ṣépè ní sẹ́ẹ̀.
Mi fi ọ̀la ìpín
Èsì tí mo ṣe ń gbé Sapuma yẹn ṣépè ní gbogbo tó bá ti pàdé wọn. Mo ti pàdé wọn face to face, mo sọ fún wọn pé lórí ibú ní alábòsí ní ẹ̀ ní ọpọlọ rárá, ẹ̀ kàn dàgbà lásán ni. Wàláì, mo sọ fún wọn rí bẹ́ẹ̀.
Ló fò ó ṣojú
Mo lẹ́ẹ̀kan dàgbà lásán ni, ẹ̀ ní ọpọlọ rárá rárá, ẹ̀ kàn mọ́ tẹ̀bí olórí ibú ni.
Ṣe bí dáta Adéwálé òun tẹ̀ sí jáde, Kúmà bọ́ síta, that boy bọ́ta kó wá
Mo lè bọ́ta
Adéwálé kò tó sùn látànà, kò lórun sùn o.
Púpọ̀ pátá pupa.
Kò lórun sùn látànà.
Ẹ ṣíàmà.
Àwọn ọkùnrin ẹgbẹ́ ẹ̀ pàǹtí
Mo kọ́ bá yẹn máa bọ̀, ẹ jẹ́ ṣíàmà.
Ẹjọ́ ẹjọ́ ẹ ti ẹjọ́ ná.
Mo fẹ́ Ọjọ́ sílẹ̀ tí kọ̀ṣọ̀ mú bọ̀ bóyá ṣíàmà.
Ẹjọ́. Ẹjọ́. Olúwa dára sí mi.
Ẹ sẹ́ni.
Ẹni tó bá ń ṣe PRO nígbà tí Bukky Jesse gbé picture ẹ̀ síta ń gbà yẹn pé, ah, ó ti fẹ́ kú o, ó ti fẹ́ kú o, ó ti fẹ́ ṣe kíní, ẹ̀jẹ̀ ẹni ń dà báyìí, ó jẹ́ kó tún bá pariwo kiri pé kán má ba kán má jẹ́ kó kú.
Àlọ́ lòun ò lè kú mọ́ ní ìsìn, olóhùn tí mo ṣe media ń gbà náà ni mò ń gbọ́ lálẹ́ àná tí ń sọ̀rọ̀. Ó yẹ wò tí mo ṣe media ń gbà náà ni mo
Ẹ kẹ́niyẹn tún bá kẹ́niyẹn tún bá pariwo
Ẹ má gbàgbé, bá mi kí ẹsẹ̀ lókè o, ẹ bá mi kí
Ìyàwó lé tó pariwo
Tó ṣe tìyàwó tó wá yàwó.
Ẹ bá mi
Ó tún yàwó sí ìyàwó ni aláṣẹ.
May mama so rest in peace o.
Mẹ́ẹ̀ àlùjọ náà.
Ẹ ṣe lùsì màmá ẹ o, màmá ẹ kú lánàá, ẹ ṣe ti pààyè ẹ jẹ o.
Ẹ kó àkàrà wá
Ó fẹ́ ṣe ayé ẹ̀jẹ̀
Ayé jẹ́sìn.
Mo ṣó ti kú òbí ẹsẹ̀ ẹ padà wá pàyà yóò ti pàyà wọn jẹ. Òkú ẹ̀bà ni màmá wọn ò ṣe
Ẹ ṣe ti pààyè ẹ jẹ o.
Ẹ̀bà kọ́ o, sẹ̀mó ni sẹ̀mó àti
Màálù ni o.
Ẹnìkan kí wá ń sàlẹ̀, ẹnìkan kí wá ń sàlẹ̀.
Ẹ̀kọ́ ẹ̀kan Àbí chairman ló ń kí wa?
Tip top, tip top.
Àbáyá chairman
Tip top náà kò máìkì wọn sọ pé ká sùn.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ah, TikTok ẹ má bínú.
Mummy etí, ẹ kúrọ̀lẹ́ mà. Mummy jíbe.
Mama tí nìyẹn, òun ló ń jẹ́ màmá.
Ẹ
Ẹ kújọ́ mẹ́ta, ẹ béèrè mi. Bẹ́ẹ̀ tèmi lọ last week Thursday.
Mo kún béèrè.
Kò sẹ́ni tó kí mi.
Níbo lẹ wá níbo lẹ lọ látijọ́ yìí?
Ọdún mi o.
Kí ló ṣẹlẹ̀?
Mummy Bọ̀súwọ́lá, ẹ kúrọ̀lẹ́ mà.
Ah, TikTok lẹ wá lọ látijọ́ yìí.
Ẹ kọ́ lẹ́ máa o, ẹ̀yin náà ti wá porúkọ dà báyìí tẹ́ pàwọ̀dà.
Yes, ma. Mo máa ń.